Ọjọ́ Ìṣẹ́gun, ìyẹn ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, ìyẹn ọjọ́ 28 oṣù kínní ọdún 2025, the 28th of January 2025, ó mà ní ìpàdé àwọn àgbà ilẹ̀ Yorùbá, ìyún àwọn ọmọlẹ́yìn aṣíwájú ìran Yorùbá ní olóògbé Jeremiah Ọbáfẹ́mi Oyèníyì Awólọ́wọ̀, èyí tó ń pè ní Afẹ́nifẹ́re, ní ìpàdé wọn máa wáyé. Ìlú Àkúrẹ́ ní ìpínlẹ̀ Ondo òun sì ní ìpàdé náà ti wáyé, níbi tí wọ́n ti jíròrò lórí oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà àti ní ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re igun ti olóyè Reuben Fásọ̀rántì ó ní wọ́n ṣe ìpàdé tiwọn ní ìlú Àkúrẹ́ nílé Fásọ̀rántì. Bẹ́ẹ̀ ni àwọn adarí àti aṣojú ẹgbẹ́ náà káàkiri ìpínlẹ̀ ní ilẹ̀ Yorùbá wọ́n wá síbi ìpàdé náà. Bẹ́ẹ̀ ló jẹ́ pé bàbá tó ti ń súnmọ́ 100 ọdún náà, ìyẹn olóyè Reuben Fásọ̀rántì, òun ló kí àwọn ọmọ ẹgbẹ́ káàbọ̀ tó sì ṣe àdúrà bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ ìpàdé. Nínú ìpàdé náà, gẹ́gẹ́ bí agbẹnusọ ẹgbẹ́ náà, Comrade Jàre Àjàyí, bó ṣe fi ṣọwọ́ sí iléeṣẹ́ tẹlifíṣàn Yorùbá Tòótọ́, ó láwọn nǹkan tí àwọn jíròrò lé lórí ó ní àwọn ìjà àwọn Fúlàní darandaran pẹ̀lú àwọn àgbẹ̀ tó tún ti ń ṣẹlẹ̀ láwọn ibìkan ní ilẹ̀ Yorùbá. Wọn láwọn jíròrò lé lórí, àwọn sì wo ọ̀nà àbáyọ lórí ẹ̀, pàápàá tí àwọn ìjọba àpapọ̀ àtàwọn ìjọba ìpínlẹ̀ tó jẹ́ àwọn gómìnà ilẹ̀ Yorùbá tí wọ́n gbọ́dọ̀ ṣe lórí ẹ̀. Yàtọ̀ sílẹ̀ yìí, ohun tí wọ́n tún jíròrò lé lórí tó fẹnu kò sínú ìpàdé náà ó ní bí wọ́n ṣe kan sí ààrẹ Bọ́lá Tinubu pé kó gbìyànjú kó ṣe ìpààrọ̀, ìyẹn kó ṣe àyípadà sí àwọn olórí àwọn ẹ̀ṣọ́ ààbò orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn àwọn ọ̀gá ẹ̀ṣọ́ ààbò káàkiri Nàìjíríà, ó ní kó jí wọn padà, kó pààrọ̀ wọn. Bákan náà, ẹgbẹ́ Afẹ́nifẹ́re náà pàdé náà, wọ́n tún sọ̀rọ̀ lórí ẹ̀ṣọ́ ààbò Àmọ̀tẹ́kùn tó jẹ́ tilẹ̀ Yorùbá. Wọ́n ní kíjọba kó fún wọn ní agbára láti sọ wọ́n di tó lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin, kó sì jẹ́ kí wọ́n máa lo nǹkan ìgbàlódé láti jà, ìyẹn àwọn àbọ̀n ìgbàlódé, dípò bí ìjọba àná lábẹ́ ajagunfẹ̀yìntì Muhammadu Buhari bí ó ṣe fòǹtẹ̀ lù wọ́n, tí ò jẹ́ kí wọ́n wúlò lábẹ́ òfin, tí ó sì jẹ́ kí wọ́n lo nǹkan ìjà ogun dáadáa. Àwọn ẹgbẹ́ àgbà Yorùbá yìí wọ́n tún fẹnu kò pé gbogbo ọmọ Yorùbá gbọ́dọ̀ mú èdè Yorùbá, wọ́n gbọ́dọ̀ mú lọ́kùnkúndùn. Wọ́n ní àwọn ránṣẹ́ sí gbogbo gómìnà mẹ́fẹ̀ẹ̀fà ilẹ̀ Yorùbá kan ṣe lọ́ranyàn pé láti iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ dé girama, ẹ̀kọ́ èdè Yorùbá ó gbọ́dọ̀ jẹ́ dandan. Bẹ́ẹ̀ ni wọ́n tún jẹ́ kó di mọ̀ pé kí gbogbo àwọn aṣòfin ilé ìgbìmọ̀ aṣòfin ilẹ̀ Yorùbá kán máa sọ èdè Yorùbá ní ilé ìgbìmọ̀ aṣòfin wọn. Ìtọ́ tó sọ nínú ìpàdé náà ìní ọ̀rọ̀ ebi àti ọ̀wọ́n gógó tó gba Nàìjíríà. Wọ́n ní káwọn ìjọba ìpínlẹ̀, pàápàá àwọn ìjọba ìbílẹ̀, alága ìjọba ìbílẹ̀, kí wọ́n wá ọ̀nà bí wọn yóò ṣe máa ran àwọn àgbẹ̀ lọ́wọ́ ní ilẹ̀ Yorùbá ní ìgbèríko ìgbèríko, kán fi owó ṣàánú wọn. Tó sì ní bó bá ń ṣe gbogbo eléyìí, owó oúnjẹ yóò máa wálẹ̀ tí ara yóò sì máa tu àwọn mẹ̀kúnnù. Ní ìparí, àwọn ẹgbẹ́ àgbà Yorùbá yìí wọ́n tún wá ránṣẹ́ sí gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n láwọn bá kẹ́dùn lórí ikú òjijì ẹ̀gbọ́n ẹ̀ onímọ̀-ẹ̀rọ Sunday Mákindé tó jáde láyé lẹ́ni ọdún 65, 65 years, lọ́jọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday, ọjọ́ 24 oṣù kínní ọdún tí a wà yìí.